Rí pé ẹ fẹ́ rìnrìn àjò. Rárá sà, a kì í tọrọ owó sà, ìpè mi ṣáná dáadáa sà. Bẹ́ẹ̀ ni sà, ìpè mi bẹ́ẹ̀ náà sà. Ẹ̀jọ̀ sà, mo rí pé ẹ wọṣọ funfun funfun. Ọkọ mi tó wà nílé tó ń wọṣọ funfun sínú, wọ́n tún wọ.
Fúnkẹ́.
Wọ́n tún wá gbé wáìnì lé ló sà. Ayọ̀ yóò ní ìdìbàjẹ́ sà. Bẹ́ẹ̀ ni sà.
Ẹjọ́, kí lẹ fẹ́, kí lẹ fẹ́?
Ẹ̀jọ̀ sà, mo ń rìn ìrìn àjò ní sà. Mo wá ní ìdìbò yẹn lè fún mi ní change 500 ní sà. 500 mo ní ní sà. Sà?
Kí lẹ fẹ́ fi ṣe?
Mo fẹ́ fi ra omi tútù ní sà. Omi tútù tó ṣẹ̀wọ̀n. Bẹ́ẹ̀ ni sà.
Omi tútù wà níbí.
Ah, ẹ má jẹ́ mu tí yẹn sà.
A ní freezer ní mọ́tò.
Ẹ má worry sà, ó lè ti ní poison nínú sà. Bẹ́ẹ̀ ni.
Omi tí wá ní poison.
Ẹ má bínú sà. Mo fẹ́ fi ra omi tútù níwájú yẹn. Sọdà má lè.
Ṣé ẹ fẹ́ tọrọ owó ni?
Sà.
Àbẹ fẹ́ sọ̀rọ̀ lọ, èwo lẹ fẹ́ ṣe?
Méjèèjì ni mo bá yín sọ sà.
Ẹ máa kọ́kọ́ ṣe kan náà kẹ́ tó ṣe kan. Ẹ tí sọ̀rọ̀, ẹ tí rojọ́, ẹ tí ń fọ́ tán sílẹ̀.
Bẹ́ẹ̀ ni sà. Ibi tí wọ́n
Jesus.
Kí n kọ́kọ́ ṣe.
Mo wọ̀ má fi tọ́ ba yẹn.
Ṣé ẹ mọ̀ pé nígbà tí Olúwa lọ gbàdúrà lórí òkè ní ọjọ́ kìíní àná sà, ògùn rẹ̀ dàbí ẹ̀jẹ̀ ni sà. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn sà. Àwọn àkànṣe àdúrà kan mo fẹ́ lọ ṣe níwájú yẹn sà.
You know what? Man, sún síwájú.
Sà. So nǹkan tẹ́ ẹ ń sọ nísìnyí pé ẹ lè rí.
Sún síwájú. Màá bọ́ sùtù nítorí ẹ̀ ń sìn, màá lágò mọ́ ẹ lórí.
Ah! Eskele bèbè tí ò lé bèbè.
Ṣé ẹ tiẹ̀ lówó? Ẹ tiẹ̀ lówó? Ẹ lówó?
Boy, na your mumu na too much.
Punish.